Aṣínà owó agbòjọ́. Tíyẹn bá lo aṣínà yìí, tọ́lọ́run bá fẹ́ fi pọ́nyàn lé pẹ̀lú àṣẹ Ọlọ́run, téèyàn bá lò láàárọ̀ kùtùkùtù, ìgbà tí ó bá fi dàárọ̀ ọjọ́ kejì, ó yẹ kéèyàn ó gbọpẹ́. Aṣínà tá a máa ń lò lẹ́ẹ̀kan ṣoṣo ni. Ara àwọn àǹfààní tí mo sọ fún wa pé ká lọ jẹ lórí YouTube nu, kò tí ì sí iṣẹ́ yìí lórí péjì tá a wà yìí. Orí péjì tí àwọn Facebook sanction tó ti wọ almost 500,000 yẹn, orí ẹ̀ níṣẹ́ yìí wà. Ṣùgbọ́n iṣẹ́ yìí wà lórí YouTube. Tá a bá ní kẹ́ ẹ lọ wo àwọn iṣẹ́ wa lórí YouTube, kẹ́ ẹ lè tún rí àwọn nǹkan míì ṣe ń bẹ̀. Òun là ń fi sọ pé ẹ lọ sórí YouTube, ẹ lọ sórí YouTube. Kì í ṣe pé owó tá à ń gbà ní YouTube yẹn ló ṣe pàtàkì, àbí owó tá a fẹ́ gbà ń bẹ̀ ló wà important, bí ó ṣe àwọn nǹkan tí ó wúlò fún gbogbo ayé. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé YouTube mi dàbí diary ni. Tó pé mi gan bá fẹ́ iṣẹ́ mi gan, tí n bá tètè rántí tán, màá lọ sórí YouTube lọ wò ó. Ẹ lọ sórí, ẹ subscribe sórí ẹ, Òrìṣàtọ́lá Ifágbénró Herbal Medicine Limited. Kí láfi ṣe ẹ̀yọ́nú owó agbòjọ́ yìí? A lọ wá èso bombomu onígaga mẹ́ta, ṣe rí ọlọ́mọ mẹ́ta tó dìpọ̀, ṣe ti rí. Nígbà míì máa ń ṣòro láti rí, ẹ lè mọ́ rí ohun gaga mẹ́ta, ẹja ọmọ mẹ́ta, ṣùgbọ́n èyí tó máa ń píìkì jù dáadáa òun ni kí gaga mẹ́ta rẹ̀ ó ṣe báyìí, ṣe ti rí. Ẹ̀rí pé mẹ́ta ní 1, 2, 3, eléso mẹ́ta papọ̀ lórí igi kan. Tó o bá sì rí eléso mẹ́ta, kódà o lè lo eléso kan kó o já mọ́ra wọn kó jẹ́ mẹ́ta kó o ṣe. Táṣẹ Ọlọ́run bá ti wọ̀ ọ́, ó ti tán. A wá wá orógbó, a wá atare, a wá ẹyin ìbílẹ̀. Lògùn bá dé, bó o là á ṣe ṣe? Mo fọlọ́run bẹ̀ wá, ẹ bá ń láìkí iṣẹ́ yìí, bá ń ṣíà rẹ̀. A mú èso bombomu kan, ṣe ti rí, a kì orógbó bọ ẹyọ kan. Ṣe ti rí bó ti padé? A ń wá èso bombomu kejì. A kì odidi atare bọ̀. Nígbà tá a bá ń ṣe processing rẹ̀ lọ́wọ́, ó lè kíní èso yẹn, igi èso yẹn lè já kò lórí ara wọn, ò kò ṣe nǹkan kan o. Torí ẹlòmíì lè máa bí mi léèrè wípé bó o láṣẹ tún wá ṣe é tó lè já papọ̀. Ṣé wá rí ẹyin yìí? Ọ̀nà méjìlá fi máa ń lò. Ọ̀nà àkọ́kọ́, àwọn máa ń lu owó ẹyọ tí ò lújú tá a fi sínú rẹ̀. Tá a bá sì rí owó ẹyọ tí ò lújú, a lè lo ẹyin báyìí náà, dandan kọ́ lówó ẹyọ yẹn. Tá a bá sì rí owó ẹyọ tí ò lújú náà, a lè kì í bọ̀, kò sí bí ò ṣe lè ṣiṣẹ́. Ní tó jẹ́ kí n máa sọ báyìí ni pé a lè wá níbi tó lè máa rọ̀ wá lọ́rùn láti rí owó ẹyọ tí ò lújú. Tá a bá wá rí, dandan kọ́. Tá a bá sì rí, déédéé. Bá a bá sì rí, kò ní ọmọ ṣiṣẹ́. Àlùbáríkà ló ṣe pàtàkì. A wá lu bombomu kẹta. A lu bombomu kẹta. A kì ẹyin òróró bọ́. Lògùn bá dé, a rí i pé mẹ́tẹ̀ẹ̀ta ti wà nínú ẹ̀ báyìí: ẹyin ìbílẹ̀, orógbó àti odidi atare. A gbé sínú agbada, ó di jíjó. Ṣé rí ibi iṣẹ́ yìí tó dáa dé? Gbogbo wọn tó bá lò, tó bá ráyè padà, tọlọ́run ní oríṣẹ̀ múra. Bá ń fàdúrà ran bàbá mi Edward lọ́wọ́ pé wájú tí bàbá mi kọjú sí kọ́nà jí ó máa da ẹ̀yìn tó sì filẹ̀ ọmọ bàjẹ́ láéláé. Sórí méjì mẹ́ta lóògùn.
Iṣẹ́ yìí iṣẹ́ ńlá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lò ó, kọ́lọ́njọba yín lára mu. Ọṣẹ kan bẹ tí mo ṣe jáde lórúkọ bàbá mi, ọṣẹ Edward. Béèyàn bá tìrà, ó miss 50,000 níwọ̀n yìí náà. Tó o bá tìrà, wọ́n náà rà wò. Ọ̀nà ti dí, ọ̀ ń jẹun lójú oorun, gbogbo ò tiẹ̀ yí ọmọ. Ra ọṣẹ Edward yẹn wò. Ọ mọ̀ wípé iṣẹ́ yẹn, ọmọ nàmọ́ ni. Tó o bá rà tọ́lọ̀ ń bọ́ lọ́ba ọ̀làmú, ọ gbà wípé nítòótọ́ mo jogún tọ́pọ̀ lọ bàbá mi. Mo ṣe jáde lórúkọ bàbá mi ni Edward. Ẹ rí i pé mo sọ bá sọ̀rọ̀ bàbá mi Edward, ọṣẹ rẹ̀ mo wá ṣe jáde. Mo ti ń ta ọṣẹ yìí ní ìsìn, kì í sọ̀rọ̀ ọdún 5 tí mo lè fọwọ́ sọ̀yà pé thousands ẹ̀ ni mo ti tà, both home and abroad. Àwọn tó ti rà á, báwọn náà bá wà lọ́la, wọ́n lè testify sí pé ọṣẹ ni. Èèyàn nílò kọ́ mọ́ dúpẹ́ fọlọ́run, tested confirm ni. Ọṣẹ Edward 50,000 ni. Wọ́n wá ṣe ọṣẹ ìtajà fáwọn tó ń tajà. Kọ́mọ́dé káwọn bàbá àti ìrówó ra ọṣẹ ajé 500,000 tá ń tà yẹn, àwọn oṣooṣẹ́ ńlá àti ìrìwọ́ náà ra ọṣẹ ìtajà tá ń tà ní 50,000. Mo wá tún ṣe ọṣẹ àwọn àgbàlagbà kan náà jáde. Ọṣẹ àwọn àgbàlagbà pọ̀ o, ọṣẹ ìtajà pọ̀ o. Mo wá tún ṣe ọṣẹ àwọn àgbàlagbà kan pé tọ̀ bọ́ọ̀ bá ti rówó ṣọṣẹ àwọn àgbàlagbà ńlá, àtúnṣe 50,000, ó wá jọ́ṣẹ mẹ́ta. Tó bá wá ti rówó ṣiṣẹ́ ńlá, ìwọ náà tiẹ̀ rà kanu mẹ́tẹ̀ẹ̀ta bí o tiẹ̀ ra mẹ́tẹ̀ẹ̀ta ọmọ ìlú síra wọn. Ìwọ mọ̀ pé tòótọ́ Ọlọ́run wà pẹ̀lú wa. Àwọn oṣoolẹ̀ ńlá ń bẹ. Mẹ́wàá ìpọ́ ṣe ajé ń bẹ tí ń ta 500,000 wọn yẹn náà, èèyàn nílò kọ́ mọ́ dúpẹ́ fọlọ́run. Kódà tó bá ti nílò egbò èèyàn tó ń lò ràwọ̀ yẹn bì kan, tó bá bẹ̀rẹ̀ sí lò, yóò dúpẹ́ fọlọ́run. Ọṣẹ ajé yẹn 500,000 ni. Àwọn oṣoolẹ̀ ńlá wa ń bẹ téèyàn fi rówó. Àwọn oṣoolẹ̀ ńlá ń bẹ téèyàn fi kọ́lé. Àwọn oṣoolẹ̀ ńlá ń bẹ téèyàn fi rọkọ̀. Àwọn oṣoolẹ̀ ńlá ń bẹ téèyàn fi ṣe rere nínú ayé. Ìwọ sáà sọ pé bàbá mo fẹ́ là. Mo ń sọ fẹ́ nìkan, mo ní àníṣe 10 million. Ẹ̀ẹ́n, sóògùn 10 million wà, mo lóògùn 20 million wà tí ó sì ní nǹkan èèyàn nú, tí ó sì ní bọ̀lá rẹ jẹ́. Bí èèyàn bá ti fẹ́ là sí ni, bó bá ti fẹ́ wọnú ayé sí ni, bó bá ti fẹ́ jẹ́yàn sí ni, ló ṣe mójútó ra rẹ sí. Nígbà bó bá bẹ̀rẹ̀ pẹ̀lú èlò tí wọ́n náà sì rí i pé ìyàtọ̀ ń dé, ìyàtọ̀ ń dé, ṣé àti wá kó 10 million kalẹ̀ ó padà wá ní ọ́lá mọ́? Nítorí pé inú owó níwọ náà ti padà mú tí ò ní ní ọ́lá, ò ní dààmú. Wọ́n ẹni tẹ́ ń láìkè tòmí, tẹ́ ń ṣí ààrẹ, ẹ̀ máa lọ wájú, ẹ̀ máa ráàánú, ọkàn wọ́n sì máa balẹ̀. Bàbá wa ti jóṣẹ́ yìí tán, à á lọ tí ó pọnná. Ṣe nígbà míì a máa dáhùn tí ó dàbí pé bọ́ǹbù lọ dáhùn o, torí pé ẹ̀yìn ibẹ̀ tó bá di pé iná mú tán tó fẹ́ explode, ẹ lè gbọ́ pò. Tí ìsásùn bá ṣe dáadáa gbà mí, a fẹ́ máa la ìsásùn yẹn, kò ṣe nǹkan kan, ẹjọ́ ẹ lọ. Kò sí mílìkì tẹ́ ẹ lè fi lò ó. Ẹ lè fi mílìkì ọlọ́pàá lò ó, ẹ lè fi Three Crown lò ó, any milk ẹ lè fi lò ó. Ẹ tú mílìkì yẹn sínú abọ́ kan, ẹ da omi sí i díẹ̀, ẹ wá da ẹbu ògùn yẹn sí i, tàbí kẹ́ ẹ po mílìkì yẹn sínú kọ́ọ̀pù kan lọ́tọ̀, kẹ́ ẹ máa bu ẹbu yẹn sẹ́nu, kẹ́ ẹ máa mu mílìkì yẹn sí i, ó lọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ lè lo ọtí, kẹ́ ẹ dà sẹ́nu, kẹ́ ẹ mu ọtí lé, ó lọ bẹ́ẹ̀. Kò sígbà tẹ́ ẹ lè lò ó. Ṣùgbọ́n dáa kẹ́ wá kálẹ̀ jó kalẹ̀ bí wọ́ọ̀rọ̀ lẹ́ báyẹn lò láàárọ̀ ọjọ́ kejì. Ẹ rí i wípé bẹ́ẹ̀ bá sì lè lò lóru, bí aago 1 lẹ jí ní, aago 2 ní, aago 3 ni, ẹ rí i pé ìgbà tí ó bá fi tó 24 hours, tọ́lọ́run bá ní ìdíwọ́ ọ̀pọ̀ lára yín, ó yẹ kẹ́ ẹ rówó ra ṣẹ̀ mọ́. Mo gbà wípé ìlú Ìlọrin ni mo wà. Anywhere tó fẹ́ tẹ́ ẹ fẹ́ wá, tẹ́ sáà ti ń bọ̀ wá inú Ìlọrin gẹ́gẹ́ ní mi yìí sẹ́yìn Ìlọrin o. Tẹ́ bá ti dénú Ìlọrin, tẹ́ bá ti sọ̀kalẹ̀ ní last bus stop, ẹ gbọ́kadà ẹlẹ́nu lọ ilé epo Brolac. Tẹ́ bá ti dé ilé epo Brolac ní Agbo Ọba, ilé epo Brolac ní Agbo Ọba, ẹ wá béèrè Junction Olú Guest House. Bí òpónà méjì péré náà ní ilé Junction Olú Guest House sí ilé epo lágbo Ọba yẹn. Sẹ́rí Junction Olú Guest House yẹn, signboard mi mẹ́mẹ́, Òrìṣàtọ́lá Ìfagbèrò Herbal Medicine Limited. Ní junction tí signboard mi wà yẹn, ní Junction Olú Guest House yẹn, fọgànáísà kan mẹ́mẹ́. Orúkọ fọgà yẹn Alhaji Hasan ọmọ Ẹdẹ. Lọ́dọ̀ bàbá yẹn, àbẹ́nibọ̀dì tẹ́ bá bá lóríta yẹn, ẹ̀bẹ̀rẹ̀ ilé Fagbèrò ọmọ Òrìṣàtọ́lá, àpèsè ìṣègùn àgbáyé. Fóònù nọ́mbà tẹ́ lè pè mí sí rè: 08030456383, 08030456383, 08030 456383. Àní dààmú o, àní fàìsàn ló gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lu ọba, ẹ kéré oko délé o. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń sà sáwọn tó wà ń lu ọba, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ fi wọ́n lọ́kàn balẹ̀, ẹ jẹ́ wọ́n rérè oko kó délé. Bọ̀dá mi ò fún mi lówó, bọ̀dá mi ò fún lówó, nítorí kálukú ńlá kọjá lọ́wọ́ ẹ̀ mọ̀, ẹ̀ sì fẹ́ mọ̀. Bọ̀dá yín wà ń lu èbó náà ní mọ̀fọ́lọ́run bẹ̀ wá. Ẹ já máa fàdúrà ràn wá lọ́wọ́ ni, ká máa fàdúrà ràn àwọn tó wà ń lu òyìnbó lọ́wọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lu ọba, tẹ́ struggle lọ, ẹ kéré oko sí délé o, ẹ ní tán sọ́hun o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, ẹ rówó sáyé o, ẹ ní sẹ́rú ẹnì kankan o. Ọ̀nà gbogbo ọlọ̀ lápapọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń share àṣẹ mi, tẹ́ ń love, tẹ́ ń like, ẹ máa ra àánú gbà. Bí tẹ́ ẹ fọkàn sáànú, bí tẹ́ ẹ fọkàn sáànú, àánú máa fọhùn fún yín. Ẹ like, ẹ share, ẹ comment. Ire o, ire gbàngbà.